Aláròye máa wí o.
Wòlíì yìí tú àṣírí ńlá nípa ìdìbò ìpínlẹ̀ Ọ̀sùn. Olùdásílẹ̀ ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀, ti kéde ohun tí Ọlọ́run fi hàn án nípa ibi tí igi àbájáde ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà nípínlẹ̀ Ọ̀sùn yóò rẹ̀ sí. Níbi ìkójáde ìwé àsọtẹ́lẹ̀ ọlọ́dọọdún tó máa ń ṣe, èyí tó jẹ́ ìkejìlélọ́gbọ̀n irú rẹ̀ tó wáyé lọ́jọ́ Sátidé, ọjọ́ 4 oṣù kẹfà ọdún yìí ló ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ síta. Ayọ̀dẹ̀lẹ̀, ẹni tí àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ rẹ̀ máa ń wá símúṣẹ lọ́pọ̀ ìgbà, sọ wípé olùdíje kan ṣoṣo tí òun rí tí ó jáwé olúborí nínú ìdìbò gómìnà tó ń bọ̀ ọ̀hún ní Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke. Ó ní lóòótọ́ ni àwọn ẹgbẹ́ alátakò, ní pàtàkì jùlọ ẹgbẹ́ APC, yóò gbìyànjú láti lo àjọ elétò ìdìbò ilé wa INEC láti yí i lágbòdà síná, àmọ́ òun lòún rí lórí àga náà. Bákan náà ló gba olùdíje fúnpọ̀ gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ African Democratic Party, Dókítà Najeem Salaam, níyànjú láti má ṣe fi owó rẹ̀ ṣòfò nítorí kò lè di gómìnà. Òjíṣẹ́ Ọlọ́run yìí kìlọ̀ fún àjọ INEC láti má ṣe dá wàhálà sílẹ̀ nípínlẹ̀ Ọ̀sùn nípa ìdìbò ọjọ́ 15 oṣù kẹjọ ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe wí, bí Ọlọ́run ṣe ń darí, ẹ jẹ́ kí n gba àwọn olùdíje fúnpọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nímọ̀ràn, ẹ má ṣe fi owó yín ṣòfò. Mo fẹ́ràn ọkùnrin tó jẹ́ olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ ADC, ṣùgbọ́n wọ́n ti ta ẹ̀tọ́ rẹ̀, kó lè di gómìnà. Àmọ́ ṣá o, ADC lè tẹ̀síwájú tí wọ́n bá ní owó tí wọ́n fẹ́ẹ́ fi ṣòfò. Ohun kan tó wà níbẹ̀ ni pé àjọ elétò ìdìbò INEC yóò ṣiṣẹ́ ta ko Adeleke, ó máa wọlé o, ṣùgbọ́n wọ́n fẹ́ẹ́ lo àjọ INEC láti yí ọwọ́ aago padà. INEC, ẹ má dá wàhálà sílẹ̀ lọ́sùn o. Ẹgbẹ́ APC kò lè wọlé nípínlẹ̀ Ọ̀sùn, à ń bọ̀ yẹn kò lè bọ̀ láéláé, ó kàn ń bọ̀ ni, kò lè débẹ̀, àyàfi tí wọ́n bá ṣèrú ìbò. Èrú ìbò yẹn ni wọ́n ń dúró dè. Àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun kò fẹ́ APC, òtítọ́ nìyẹn. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.